Aláròye máa wí o.
Kàyééfì, ọwọ́ tẹ àfúrásì ajínigbé mẹ́ta nípínlẹ̀ Ọ̀yọ́, obìnrin ní gbogbo wọn. Lẹ́yìn tí wọ́n ti fòòró ẹ̀mí obìnrin oníṣòwò kan nílùú Ìkòyí Ilé níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àwọn afurasí ajínigbé mẹ́ta kan nígboro ìlú náà. Lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2026 yìí lọ́wọ́ bá wọn níbi tí wọ́n ti ń ṣe akitiyan láti jí obìnrin oníṣòwò kan gbé. Ohun tó jẹ́ kàyééfì nínú ìṣẹ̀lẹ̀ yìí ni wípé obìnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n mú fún ẹ̀sùn ìjínigbé yìí, kò sì sí èyí tó tó ọmọ 20 ọdún nínú gbogbo wọn. Ọmọdé pátápátá gbáà ni wọ́n. Orúkọ wọn ní Fatia Nurudeen, Taiwo Fatai àti Munirat Saliu. Fatia àti Taiwo tí wọ́n dàgbà jù nínú wọn kò ju ọmọ ọdún 17 péré lọ. Munirat tó ṣìkẹta wọn kò sì ju ọmọ ọdún 16 lọ ní tirẹ̀. Ṣùgbọ́n bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe jẹ́ obìnrin tó ní tí wọ́n sì tún kéré lọ́jọ́ orí, àgbàlagbà ọkùnrin mẹ́fà míì kò lè dán irú ohun tí wọ́n ń ṣe yẹn wò. Gẹ́gẹ́ bí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ DSP Ọláyínká Àyànládé ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi ránṣẹ́ sáwọn oníròyìn lọ́jọ́ Jímọ̀ tí ọwọ́ tẹ̀ wọ́n, àwọn afurasí ọ̀daràn yìí ni wọ́n pe obìnrin kan tó ń jẹ́ Islamiyat Ọ̀mọ̀wùmí nílùú Níkòyí Ilé, tí wọ́n sì fi ara wọn hàn gẹ́gẹ́ bí ajínigbé. Ṣùgbọ́n dípò bí àwọn ajínigbé ṣe máa ń jí èèyàn gbé kí wọ́n tóó pe ẹbí rẹ̀ kan tó bá sún mọ́ pé kí wọ́n tètè wá owó ńlá wá láti gbà á sílẹ̀ bí wọn kò bá fẹ́ kí àwọn pa á dànù, Islamiyat tí àwọn obìnrin wọ̀nyí fẹ́ jí gbé fúnra rẹ̀ ni wọ́n pè ní pé kó máa múra sílẹ̀ fún àwọn. Wọ́n ní bó ti wù kó ní ìṣọ́ tàbí kó fúnra tó, àwọn yóò pàpà jí i gbé láìpẹ́ náà ni. Wọ́n ní bí kò bá wàá fẹ́ kí èyí ṣẹlẹ̀ sí i, kó tètè lọ́ọ́ wá mílíọ̀nù 10 náírà wá fún àwọn ní kíákíá, nítorí bí àwọn bá ti jí i gbé tán, kì í ṣe irú owó kékeré bẹ́ẹ̀ làwọn yóò gbà lọ́wọ́ rẹ̀ nígbà náà mọ́. Ojú rẹ̀ yóò sì rí èèmọ̀ nínú aginjù igbó tí àwọn bá gbé e pamọ́ sí kí àwọn tóó fi í sílẹ̀. Ohun tí wọ́n wáá fi dẹ́rùbà obìnrin ẹlẹ́ran náà pátápátá ni wípé wọ́n ní nítorí pé ó jẹ́ alápatà làwọn ṣe fẹ́ láti bá a dòwò pọ̀. Nítorí náà, yàtọ̀ sí mílíọ̀nù 10 náírà tí àwọn ń béèrè fún gẹ́gẹ́ bíi owó ìràpadà ẹ̀mí rẹ̀, ó tún ní láti bá àwọn wá ẹ̀yà ara àwọn èèyàn díẹ̀ tí àwọn nílò láti fi ṣoògùn abẹnugọ̀ńgọ̀. Àwọn sì mọ̀ wípé kò ní ṣòro fún un láti rí ẹran èèyàn nígbà tó jẹ́ wípé alápatà ẹran ní í ṣe. Aláròye gbọ́ wípé Islamiyat kò ṣe méní bẹ́ẹ̀ ni kò ṣe méjì. Bó ṣe gba ìpè abàmì yìí tán, àgọ́ ọlọ́pàá ló gbà lọ tààrà láti fi ìṣẹ̀lẹ̀ náà tó wọn létí. Lọ́jọ́ Jímọ̀ yìí kan náà làwọn agbófinró ti rí àwọn afurasí ajínigbé wọ̀nyí mú pẹ̀lú iṣẹ́ ìwádìí tó lágbára. Gẹ́gẹ́ bí alūkkóró àwọn ọlọ́pàá ṣe fìdí rẹ̀ múlẹ̀ síwájú, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ báyìí fáwọn agbófinró tó ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ṣùgbọ́n wọ́n ní àwàdà lásán làwọn ń ṣe, kì í ṣe wípé lóòótọ́ làwọn gbèrò láti jí obìnrin ẹlẹ́ran náà gbé. Títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí làwọn ọmọdébìnrin mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ṣì wà látìmọ́lé ọlọ́pàá pẹ̀lú ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tí wọ́n lò láti fi pe ẹni ẹlẹ́ni nípè ìjayà. Ọ̀gá àgbà ọlọ́pàá nípìnlẹ̀ Ọ̀yọ́ CP Fẹ́mi Haruna ti wá rọ àwọn ará ìlú, pàápàá àwọn ọ̀dọ́, láti yàgò fún ohunkóhun tó bá lè dá ìpayà sílẹ̀ fún ẹnikẹ́ni láwùjọ. Bẹ́ẹ̀ ló ṣèlérí wípé gbogbo ohun tó bá wà ní ìkápá àwọn agbófinró ni wọn yóò ṣe láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn ìpínlẹ̀ náà gbogbo. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.